Bó bá ṣe jẹ́.
Sunday Igbòho kọ lẹ́tà sí Mákindè, èyí lohun tó wà nínú ẹ̀. Pẹ̀lú bí àwọn agbébọn àtàwọn ajínigbé ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè yìí tí wọ́n sì ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn gbé káàkiri, pàápàá jù lọ èyí tó wáyé nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí, Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho, ti bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè pé kí wọ́n fààyè gba òun láti dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, ó ní òun kúnjú òṣùwọ̀n tó láti pèsè ààbò gidi fáwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọkùnrin ajìjàgbara tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ìró Ẹkùn Security Network yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n ní ìgbàgbọ́ nínú òun lórí ọ̀rọ̀ náà, kí wọ́n sì ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ àwọn ibi táwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àtàwọn tí girama wà ní ìpínlẹ̀ náà fún òun, kí òun àtàwọn ọmọọṣẹ́ òun sì bẹ̀rẹ̀ sí í pèsè ààbò fáwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn. Ó ní ó ṣe pàtàkì fóun láti fìdí rẹ̀ múlẹ̀ pé Ìró Ẹkùn Security Network tóun dá sílẹ̀ yìí kúnjú òṣùwọ̀n tó láti pèsè ààbò fáwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn, nítorí ẹgbẹ́ náà máa fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń lọ káàkiri ìlú láti jí àwọn ọmọ iléèwé gbé. Bákan náà ni ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà yìí bá ẹbí àwọn ẹni tí wọ́n jí gbé nílùú níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́dùn. Ó bu ẹnu àtẹ́ lu àwọn ajínigbé náà pé ohun tí wọ́n ṣe kò dáa rárá, ìyà gidi ló sì máa jẹ wọ́n bí ọwọ́ bá tó wọn. Ó gbóṣùbà ńlá fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lábẹ́nú lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà tí wọ́n jí gbé náà. Ìgbòho ní ó ṣe pàtàkì púpọ̀ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà kí irú ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí nílùú Ẹ̀sìnẹ̀lẹ̀ má bàa tún wáyé mọ́ lọ́jọ́ iwájú. Nínú lẹ́tà kan tí ẹgbẹ́ Ìró Ẹkùn Security Network yìí kọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti béèrè orúkọ àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àtàwọn tí iléèwé girama tó wà ní ìpínlẹ̀ náà àti ibi gan-an tí wọ́n wà, tí wọ́n sì ní kí wọ́n fààyè gba àwọn láti bẹ̀rẹ̀ sí í pèsè ààbò fún wọn kí àwọn ajínigbé náà má bàa tún wáá jí wọn gbé mọ́ lọ́jọ́ iwájú. Lójú-ẹsẹ̀ tá a bá ti rí orúkọ àwọn iléèwé ọ̀hún àti ibi tí wọ́n wà gbà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ la ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn. A máa yan àwọn ọmọ ẹgbẹ́ Ìró Ẹkùn Security Network méjì síléèwé kọ̀ọ̀kan láti pèsè ààbò fún wọn. Ohun tó sì jẹ wá lógún jù lọ ni pé kí ààbò tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa wà láwọn iléèwé náà, a sì máa rí i dájú pé nǹkan aburú kankan kò ṣẹlẹ̀ sí wọn. A máa lé àwọn agbébọn ọ̀hún dànù, a máa jẹ́ kí àlàáfíà jọba láàrin ìlú, ìgbòkègbodò ọkọ̀ àti ọrọ̀ ajé yóò sì padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.